Fẹ́mi fainted on the floor. Wá gbà, wá gbà, wá gba Jésù sáyé rẹ̀, wá kiri ṣoore. Wá gbà, wá gbà, wá gba Jésù sáyé rẹ̀, wá kiri ṣoore.
Daddy, Bọ́dá Fẹ́mi kọ́ ló sùn sílẹ̀ ńlẹ̀ yìí?
Ah, rárá o, kò lè jọba bàrà Fẹ́mi kẹ̀, báwo ló ṣe máa rí?
Àwọn ní ewu wọn dáadáa.
Kò lè jọ wọ́n sẹ́. Ah! Ó dà gbọ́ yé bàrà Fẹ́mi. Ah! Ẹ máa lọ, ẹ máa lọ, ẹ wá, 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 bàrà Fẹ́mi, ẹ wá, wá, wá. Ah! Ah, ah! Báwo ni ayé yín ṣe wá rí báyìí? Ah! Daddy, it's a long story. Ẹ wo lọ́wọ́ tá tẹ̀ dé yìí, ibi tá a bá yín lórí koríta tí mo tiẹ̀ bá yín la máa ti ṣẹ́gun gbogbo àjàgà tẹ kó wọ̀ yìí. Ó yẹ kúlẹ̀, ẹ̀yin èèyàn mi, ẹ wá máa pariwo ní orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo àjàgà tí a gbé wọ bọ̀dá Fẹ́mi, Olúwa kó bá a yọ dànù. Àdúrà yín dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa ò bá wa jàjàgà, Olúwa yọ, Olúwa yọ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Aha. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ó yá, ẹ jẹ́ ká kọrin.
Irúgbìn èṣù jáde kúrò lára mi.
Ẹ́.
Irúgbìn èṣù jáde kúrò lára mi.
Ó yá.
Orúkọ Jésù mo pàṣẹ fún ọ. Jáde, jáde, jáde.
Irúgbìn èṣù ò jáde kúrò lára mi. Irúgbìn èṣù ò jáde kúrò lára mi. Orúkọ Jésù ni mo pàṣẹ fún ọ.
Jáde,
Ó yá, jáde ní orúkọ Jésù. Ó yá, jáde. Ajáde kọ́kọ́ àyà yóò pa àlejò yóò fi bẹ̀rù sí jáde níbi kọ́lọ́fíà. Ó yá, jáde, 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 jáde ní orúkọ Jésù.
Èmi Luciferi, ìràwọ̀ òwúrọ̀, mi ò lè jáde nínú ayé Fẹ́mi.
Ah! Kí ló ṣe nínú ayé arákùnrin yìí?
Nígbà tí Fẹ́mi kò mọ nǹkan tó ń ṣe, mo dẹ̀ ti ṣetán láti fi nǹkan tó ń ṣe hàn.
Sọ̀rọ̀ kí n gbọ́ nǹkan tó ṣe.
Fẹ́mi nínú ilé ìjọsìn, nígbà tí àwọn èèyàn gbàdúrà, wọ́n rí ogun, Fẹ́mi jókòó, ó tẹ fóònù. Èmi Luciferi, inú mi máa ń dùn tí n bá rí èèyàn tí ò mọ Ọlọ́run, tí ò nígbàgbọ́ débi tó máa máa gbàdúrà.
Eléyìí ó ti sátọ, ẹni tó lè gbà ó ti sátọ. Ọlọ́run Elédùmarè, ní báyìí mo pàṣẹ fún ọ kó kúrò ní ayé ẹ̀ ní orúkọ tó ju gbogbo orúkọ lọ ni mo pàṣẹ fún ọ, ìwọ Luciferi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, lọ ṣègbè dànù wọ́ kó tó lọ, gbogbo eré tó wà lọ́wọ́ ẹ̀ ó dà. Ó yá, gbé fún.
Ìránṣẹ́ ọlọ́wọ́ aláyè, ó jẹ́ ìwọ ni o, tí ó bá ṣe ìwọ, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Gbọ́ ọ ọ ó yá gbà.
Má gbé, má gbé. Ó yá, máa lọ lórúkọ Jésù, máa lọ. Mr. Fẹ́mi, ojúgbà mi tì fún yín, mi ò mọ̀ pé irú ẹ̀yin lẹ́tún lè jì sínú ọ̀fìn irú eléyìí. Á alábàjọ táwọn ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì tí wọ́n máa pariwo, "Olúwa, Olúwa, báwo mo ṣe ń jẹ gbogbo ìyà yìí?" láì mọ̀ wípé ẹ̀yin fúnra yín lẹ́ ń fọwọ́ fa àwọn ogun. Ṣé ẹ mọ̀ pé Luciferi ó ní ọgbọ́n tó pọ̀ gan? Ara ọgbẹ́ ète wà ń bẹ̀. Nígbà tẹ wà nújọ tí ẹ̀ ń tẹ fóònù, tí ẹ̀ ń báyàn sọ̀rọ̀, "Daddy, mò ń bá client mi sọ̀rọ̀." Ah, ẹ wo, ẹ fìyẹn lẹ̀ bẹ́ẹ̀ ń bá client sọ̀rọ̀. Inú nǹkan tẹ́ṣù tó fẹ́ràn jù láyé ẹ̀ nìyẹn, kí a máa gbàdúrà, kí a máa lajú, kí a máa gbàdúrà, kí a máa tẹ fóònù. Ah ah, ojú gbà mí tì fún yín sir, I'm sorry. Eléyìí á tiẹ̀ kọ́ àwọn èèyàn lọ́gbọ́n tó jẹ́ pé wọ́n á máa gbàdúrà, nínú àdúrà wọ́n á máa tẹ fóònù, wọ́n á máa lajú, wọ́n á máa sùn. Akọ wọn lọ́gbọ́n. Ah ah, akọ ó tiẹ̀ dá, ó tiẹ̀ dá tẹ̀ èdè rárá nígbà yìí. Akọ wọn lọ́gbọ́n. Ah, ẹ ṣé gan, daddy, ẹ ṣé, ẹ ṣé gan ni daddy, ẹ ṣé. Ah, ẹ ṣé gan.
Ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, ó ṣé o, ó ṣé bàbá, ó ṣé, ó ṣé o, Ṣe Ọlọ́run, Ọlọ́run kọ́ ló faṣọ̀rọ̀ ayé wa. We are the major cause of it all. Kì í ṣe Ọlọ́run, kì í ṣe Ọlọ́run, Ọlọ́run kọ́ ló faṣọ̀rọ̀ ayé wa. We are the major cause of it all.
Kì í ṣe Ọlọ́run,